Ó dàbí pé interview ni fún bàbá wa kan, Barrister Adébáyọ̀ Shittu. Mo wá rí fídíò yẹn, èmi náà wá post, mo repost yẹ yìí fídíò ọ̀hún. Gba mo repost fídíò ọ̀hún, comment tí mo wá rí lábẹ́ rẹ̀, òun ló fa jíjáde mi tí mo jáde láti sọ̀rọ̀ ṣókí lórí ẹ̀. Ọ̀rọ̀ tí mo sì fẹ́ sọ yóò fún wa ní àǹfààní, yóò ṣe àǹfààní fún mùsùlùmí, yóò sì tún wúlò fún àwọn tí èsè mùsùlùmí tí wọ́n ń tako Sharia court nílẹ̀ Yorùbá, torí wípé ìgbà míì ń bẹ téèyàn bá léèyàn ò fẹ́ nǹkan, nǹkan yẹn ó lè jẹ́ pé àǹfààní ń bẹ ń bẹ fún yàn, àmọ́ ọlá pé èèyàn ò mọ pàtàkì rẹ̀, ó ṣeé ṣe kéèyàn sọ pé èèyàn ò fẹ́ nǹkan ọ̀hún. So ìdí nìyẹn tá a fi pé ó dáa, ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí ẹ̀ fẹ́ni tọ́lọ́run bá ní yóò gbọ́. So ẹni tọ́lọ́run bá kádàrá pé yóò gbọ́ yẹn, so yóò tibẹ̀ gbọ́. Ẹni tí ò ní gbọ́ kò ní gbọ́ náà ni, torí pé Ọlọ́run sọ fún ànábì pé innaka lan tahdi man hababta. Ànábì ò lè fọ̀nà mẹ́ni táwọn Ọlọ́run ò bá fi mọ̀nà. Tá a bá ti wá wí eléyìí tí ò tún wá yé wọn náà, àjẹpọ̀ Ọlọ́run ò kádàrá wípé wọn ò jẹ́ ẹni tí ó mọ̀nà nù. Kí ni tó ṣẹlẹ̀ ní àná? Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wọlé, ẹ máa bá mi tẹ love and like, kẹ́ ẹ sì máa bá mi share program yìí. Kí ló jẹ́ kí n máa bẹ̀yìn bẹ́ẹ̀ ni wípé tó bá jẹ́ pé ti followers, alhamdulillahi, a ti ní followers tó pọ̀ díẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, á pé mímọ̀ yàn là á fi ń wá, walillahi alhamd, a ti mọ̀ yàn. Ọlọ́run ti ní káwọn èèyàn náà ó ṣe kí ni kí wọ́n mọ̀ wá. Àmọ́ tí a máa fi ń tẹnu mọ́, please love, like and share, tó ti yé, comment, tá a máa fi ń tẹnu mọ́ àwọn àǹfààní tó wà ń bẹ̀ ni. Alákọ̀ọ́kọ́, tá a bá ń ṣe live lọ́wọ́ báyìí, tí wọ́n bá ń tẹ love and like, àwọn kan ń bẹ tínú ń bí wọn tí wọn ò like program wa yìí, àwọn ò máa report wa. Facebook ó sì máa wò ó pé ẹnì yìí bóyá sọkúsọ kan ní sọ ni wọ́n fi ń report ẹ̀, torí wípé Facebook ò fi bẹ́ẹ̀ gbọ́ Yorùbá. Àǹfààní ẹlẹ́ẹ̀kejì ni wípé tẹ́yìn bá wá ń tẹ love and like, ẹ ti ń jẹ́ kí wọ́n mọ̀ wípé ntẹ́ni yìí sọ nǹkan re ni, àwa like ẹ̀. Èyí tó wá jẹ́ pabambarì rẹ̀ òun ni pé kẹ́ wá bá wa share rẹ̀ káwọn èèyàn lè wò ó dáadáa, nítorí àwọn àǹfààní tá a fẹ́ mú jáde. Because tí alábòsí bá ń rojọ́ nígbà míì, tí ẹnu alábòsí bá mú tọ́rọ̀ rẹ̀ sì kárí, ẹni tí ó ṣàbòsí òun, tí ọ̀rọ̀ alábòsí bá borí ọ̀rọ̀ rẹ̀, alábòsí ni ó jẹjà, ọjà ó jẹ ẹni tí ń ṣe dáadáa. So kọjá má bàa jẹ wá nínú Islam làá fi ń sọ, máa ń sọ fún yín pé ẹ bá wa share rẹ̀, ẹ̀yin náà ẹ share rẹ̀ séèyàn méjì, mẹ́ta, mẹ́rin, márùn, kódà ẹ share rẹ̀ sí group 10. Tẹ́nì kọ̀ọ̀kan wá bá ti share rẹ̀, ọ̀rọ̀ náà ti rìn nu. Mo tún kí gbogbo àwọn tí à ń wọlé lẹ́ẹ̀kan sí i. Lateef Oríyọmí Bashir, ẹ káàbọ̀, ẹ ṣeun gan, mo like yín tẹ comment, tẹ ṣe sàlámù aleikum. Ẹ̀yin tẹ wà ń bẹ̀ náà, tẹ kù níbẹ̀ náà, ẹ̀yin náà bá wa tẹ love and like, ẹ sálámà, ẹ comment, kárí pé àwọn èèyàn ti ń wọlé. Masha Allah, Mẹ́násàrà Shitu, ẹ káàbọ̀, àwọn followers wa tọkàntọkàn nù ni. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ kìí sọ̀rọ̀ tó pọ̀, àmọ́ ó ní nǹfààní nínú. Wa aleykum salam Shitu, ẹ káàbọ̀. So ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, wọ́n jẹ́ ń lo eléyìí, kìí ṣe ọ̀rọ̀ tí tó pọ̀, àmọ́ àǹfààní ń bẹ nínú ọ̀rọ̀ náà. A'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim. Lẹ́ẹ̀kan sí, Abdul Jibril Fadile, wa aleykum salam wa rahmatulahi wa barakatu. Kí ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí? Lánàá mo post fídíò Barrister Adébáyọ̀ Shitu. Title fídíò yẹn, mo sọ pé Sharia law has come to stay in Yorùbá land. Mo wá rí àwọn oríṣiríṣi comment. Nínú àwọn comment tí mo rí tí ń kọ́kọ́ clear, òun náà ni ọkùnrin kan ń máa sábà wá bú mi lábẹ́ comment tẹ́lẹ̀ ni, àmọ́ mo fi sùúrù bá a lò dóò kò bú mi mọ́, but a máa ń ṣe argument. Mo máa ráyè fún gan torí pé mo nídìí kéèyàn, ó nídìí kéèyàn orientate ẹ̀. Imam Muideen Ajétúmọ̀bí, Àmín, àmín, wa iyyakum. Kí lẹni náà sọ sábẹ́ comment ìgbà tí mo ní Sharia law has come to stay in Yorùbá land? Ẹnìyẹn wá kọ́kọ́ challenge mi, MDK, MKB or MDK or something ṣá, jẹ́ n wo orúkọ rẹ̀. Yín máa ń sábà máa wá bú mi ní abẹ́ comment ni, but mo máa ń ráyè fún gan, èmi máa ń mi í bù, so mo máa ń try láti ṣe ìmọ̀nà fún un torí mo rí i pé kò mọ̀ ni. So ẹnì yẹn ó ń jẹ́ BKD Bodmas. Ọlọ́run bá ń ṣe dáadáa fún un, àjọ máa ń ráyè fúnra wa dáadáa. Nítorí kọ́kọ́ tákù mi lé lórí ni wípé ó ní ṣe bí Fúlàní ni ọ́, Sàkámọ̀ má máa dá sí ọ̀rọ̀ lẹ̀ Yorùbá mọ́. Mo á ti wá rí i pé kò, mo á kọ́ síbẹ̀ fún un, mo á fún un lésì wípé ní tí ò yọ ni wípé Ìlọrin ni mí, mo lè dá sọ́rọ̀ Yorùbá, mo lè dá sọ́rọ̀ Fúlàní, mo lè dá sí ọ̀rọ̀ Nupe, mo lè dá sí ọ̀rọ̀ Gòbírí, mo lè dá sí ọ̀rọ̀ gbogbo ran sótìyé. Adéṣẹ́gun Samson, you are welcome. Ṣé sùúrù kan gbọ́n tá à ń sọ ni, ọkàn já wọlé ni, ọ̀ tí mọ̀ kí la fẹ́ wí. Fara rẹ balẹ̀, Adéṣẹ́gun. Sótìyé. Ahmed Linguistic, ẹ káàbọ̀. So tí ẹ bá jẹ́ Ìlọrin tó bá dá sí ọ̀rọ̀ Yorùbá, mọ́ gbẹnu rẹ̀ sọ́hùn. Tí ọmọ Ìlọrin bá dá sí ọ̀rọ̀ Fúlàní, mọ́ gbẹnu rẹ̀ sọ́hùn. Kí nìdí? Òun ni wípé mo ti wá sí orí social media ní 2003 tá a sọ ọ̀rọ̀ nípa bàbá wa almarhum Sheikh Alim rahimahullahu ta'ala àti bàbá wa Àfọ̀njá ọmọ Ládẹrin. Mo ti sọ̀rọ̀ nípa wọn rí, mo sì sọ ìtàn Ìlọrin ráńpẹ́ níwọ̀nba léyìí tí ń jẹ́ àrọ́bá táwa náà bá, tó sì jẹ́ òdodo, torí wọ́n ní àrọ́bá ni bàbá àtàn, tó sì lákọọ́lẹ̀. So kí ni mo fẹ́ lò nínú ọ̀rọ̀ yìí? Ìtàn yẹn kọ́ ni mo wá sọ. Mo ti àmọ́ mo fẹ́ rìfà sí ọ̀rọ̀ tí mo sọ nínú rẹ̀ lọ́jọ́ òun wípé tí ọmọ Ìlọrin bá ń sọ wípé Yorùbá lòun, Yorùbá ni. Tọ́mọ Ìlọrin bá ń sọ wípé Fúlàní lòun, Fúlàní ni. Jẹ́ kí n mú méjèèjì hùn àbí kí n mú mẹ́ta. Tọ́mọ Ìlọrin bá ní Núpé lòun, Núpé ni. Ìran kan tí bá wá, tí nǹkan kan bá wá ṣẹlẹ̀ nínú ìran kan tọ́mọ Ìlọrin bá wá dá sí, ẹni tó bá sọ wípé kí ló kàn Ìlọrin bẹ́ẹ̀, ó dàbí pé ìmọ̀ ní ń dà á láàmú, àbí kí n sọ pé àìmọ̀ ní ń darú ẹni bẹ́ẹ̀ láàmú, àìmọ̀ ní ń dà á láàmú. Tó bá gbọ́ tí ọmọ Ìlọrin bá ní ọmọ Ìlọrin ni mí, one way or the other, ọmọ Ìlọrin yẹn máa jẹ́ Fúlàní àbí Yorùbá, àbí kó jẹ́ méjèèjì. Kí ìyá rẹ̀ ó jẹ́ Fúlàní, kí bàbá rẹ̀ ó jẹ́ Yorùbá, àbí kí bàbá rẹ̀ ó jẹ́ Yorùbá, kí ìyá rẹ̀ ó jẹ́ Fúlàní. Bí ṣe sábà máa ń wà nílọrin nu. Tọmọ Ìlọrin kan bá wá dá sọ̀rọ̀ nílẹ̀ Yorùbá, tẹ́ bá sọ fún wípé ẹ kí ló kàn lọrin bẹ́ẹ̀, ṣebí Fúlàní ni ọ́, àbẹ́ sọ fún pé gbẹ́nu rẹ sọ̀hún, ṣebí Yorùbá ni ọ́, àìmọ̀ kan ń darú ẹni bẹ́ẹ̀ láàmú ni. So nídìí eléyìí, tó máa ń sọ pé Sharia court has come to stay in Yorùbá land, tá a bá sọ bẹ́ẹ̀, ṣe bí opinion tiwa ni. Ẹ̀yin tẹ́ ẹ ní kò ní stay, ẹ̀yin ẹ dúró lérí kò ní stay, káwa tá a ní yóò stay, ká sì dúró lérí opinion wa. So ti yé báwọn? Tá a bá ti wá ṣe eléyìí hùn, yóò wá kú ta ní ó jẹjà, ta lọ́jà ó jẹ lórí ẹ̀. So ìwé ṣe ọ̀rọ̀ ìjà rárá. Àmọ́ ní tí mo wá rí ní abẹ́ comment tó tún jẹ́ ẹlẹ́ẹ̀kejì, òun náà ni wípé ọ̀pọ̀lọpọ̀ ò mọ kí ni wọ́n ń pè ní Sharia. Sharia is an Arabic word. Èdè Lárúbáwá ni wọ́n fi sọ. Kí ló mú un máa pè é pẹ̀lú èdè Lárúbáwá ni wípé àwọn èdè Lárúbáwá wọ Nàìjíríà sin èdè òyìnbó. Èdè Lárúbáwá ó wọ Nàìjíríà sin èdè òyìnbó.
Ọ̀nà wo ló gbà wọlé? Mo sọ díẹ̀ níjọ́ òní, jẹ́ kí n tún brief ẹ̀. Àwọn Mali, wọ́n wọ Nàìjíríà through trading. Wọ́n wọlé sí ilẹ̀ Katsina, wọ́n wọlé sí ilẹ̀ Katsina ní, was it not 18th century or 16th century? Mi rántí dáadáa, ìdẹ̀fẹ́ wíwí kúwì, but ó sá ó dé sí òyìnbó. Òyìnbó wọ Nàìjíríà ní 19th century lèbó tó dé. So àwọn ti wọlé, bó tẹ̀ jẹ́ pé Nàìjíríà ò tí ì máa jẹ́ Nàìjíríà níjọ́ náà, àmọ́ nínú ìlú tí wọ́n wọ̀ tí ń bẹ lábẹ́ Nàìjíríà lónìí, wọ́n wọlé sílùú Katsina. Ìwọlé sílùú Katsina yẹn, ó jẹ́ kí wọ́n gbé Islam wọlé síbẹ̀. Islam ti ń rèèní níbẹ̀. Àwọn tí wọ́n wà nínú ilẹ̀ Haúsá ní ti ń spread káàkiri lọ Kánò, lọ Bọ̀rọ̀nú, lọ Kaduna, gbogbo tí ń jẹ́ Hausa speaking city or town, èdè Lárúbáwá tí ń wọbẹ̀. Wọ́n ti ní alphabet tí wọ́n ti ń kọ, Arabic alphabet. Kódà wọ́n tún wá mú nínú Arabic alphabet yẹn, wọ́n fi form èdè Haúsá tí wọ́n máa fi ń kọ lẹ́tà síra wọn. Lẹ́tà tí Haúsá bá kọ síra ara wọn ni wọ́n máa ń pè ní àjẹmí. Àjẹmí yẹn, òun ni wọ́n máa fi ń kọ nǹkan, òun ni wọ́n fi kọ, òun ni wọ́n kọ sára owó, tí ẹlòmíì tí ò ní mímọ̀ nípa ọ̀rọ̀ owó Nàìjíríà ó máa sọ wípé ní àwọn Haúsá yàn wá jẹ, ọmọ ṣe lọ kọ Arabic sára owó. Àwọn Mùsùlùmí yàn wá jẹ Nàìjíríà, wọ́n lọ kọ Arabic sára owó. Wọn ò kọ Arabic sára owó, èdè Haúsá lẹ̀ ń rí lára owó yẹn, but Arabic alphabet ni wọ́n fi yọ ọ́ sínú èdè Haúsá. Ok, jẹ́ kí n fún ọ l'example. Wọ́n kọ náírà 10 sára ₦10, sára Arabic ni. Wọ́n kọ náírà 100 sára 1,000 àbí ₦100 níjẹ́ dèrí ni. Ṣé èdè Haúsá, èdè Lárúbáwá ni dèrí? Náírà kàmṣí, ẹ̀rí níbi ₦5, ẹ̀rí níbi àwọn owó kọ̀ọ̀kan kọ̀ọ̀kan bí wọ́n ṣe kọ́ sínú èdè Haúsá ni. Haúsá dẹ̀ wà lettered látara àwọn Mali tí wọ́n gbé Islam wá. Wọ́n ti wà lettered kí èèbó tó tẹ̀ dábàá wípé àwọn fẹ́ wá sí Nàìjíríà débi tí wọ́n á colonize wa. Haúsá ti form ìgbé ayé ìrọ̀rùn láàrin ara wọn. Wọ́n ti ní judiciary, wọ́n ti ní legislature, wọ́n sì ti ní executive, tá à ń pè ní nínú government tó máa ń pè ní, kí la máa ń pè, kí la máa ń pè, executive, judiciary and legislature. Ó lóko tá a máa ń pè mẹ́tẹ̀ẹ̀ta nínú government. Arms of government, arms of government mẹ́tẹ̀ẹ̀ta yẹn ni wọ́n fi máa ń rule. Àwọn Haúsá ti form mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Wọ́n ti ní executive. Kí lè executive wọn? Òun ni emir. Wọ́n ní judiciary. Judiciary wọn, òun ni àwọn alikali, alikali tí wọ́n máa ń pè ní alikọ́dí. Legislature wọn, àwọn ni àwọn aláǹgbó, àwọn tí máa ń àwọn tó ń jẹ́ bí representative community kọ̀ọ̀kan, tí wọ́n máa ń form law community kọ̀ọ̀kan. Wọ́n representative làwọn fún community kọ̀ọ̀kan. Àwọn ni wọ́n máa bá emir ṣe, ni wọ́n jọ ṣòfin. So kíní yẹn ti jẹ́ kí Haúsá ó lajú gan. Wọ́n ti gbogbo àwọn kíní yẹn, èbó dé, èbó bá a lọ́dọ̀ wọn pé à gbogbo tá à ń gbé bọ̀ wá fún wọn Nàìjíríà tá a fi la fẹ́ colonize wọn náà làwọn eléyìí ti ń ṣe láàrin ara wọn yìí. Òun ni wọ́n ti ń practice ẹ̀ láàrin ara wọn yìí. Wọ́n ti ní government, wọ́n ti mọ bí wọ́n ṣe ń plan government. Nínú tí ìlú máa fi ń develop láyé, òun náà ní education. Wọ́n bá wípé Haúsá ti wà educated through Arabic, because tá a bá ń sọ̀rọ̀ illiterate, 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 Illiterate òun náà ni can be defined as someone that cannot read or write. Ẹni tí ò lè kọ, tí ò lè kà ni wọ́n ń pè ní literate. Bọ́ èèbó dé, wọ́n bá àwọn Haúsá pé wọ́n wà literate, wọ́n bá wọn lẹ́ni tó lè kọ, tó lè kà. Àwọn èèbó cherish kíní yẹn gan lára wọn wípé àwọn eléyìí ti wà educated. Wọ́n ti bá wọn lẹ́ni tí ń kọ kéwú sára wàhálà, tí ń communicate pẹ̀lú ara wọn. Wọ́n bá fẹ́ kọ lẹ́tà síra wọn pẹ̀lú èdè Haúsá, àjẹmí yẹn tó form látara Arabic wọn ló fi kọ síra wọn. Yorùbá náà padà rí i mú látara àwọn Haúsá, àwa náà padà ń lo àjẹmí. Òun náà ní tẹ́ bá ráwọn ìwé, for example, ní ìsìn náà bá fẹ́ sọ wípé ẹ kú àárọ̀, ẹ gbọ́, ẹ kú àárọ̀, wọ́n á kọ alifamsa kẹsàn-án yàmọ̀dì hí hí kẹ́bdọ̀mọ̀ wà mọ̀dì kú ẹ kú, alifati aha ẹ kú a rọ́bà tí àárọ̀ ẹ kú àárọ̀. Arabic lẹ́tà yẹn èèyàn lè fi kọ Yorùbá jáde, tó yẹ pé tó bá kà yóò tún mọ̀ pé lẹ́tà kan kọ sí mi yé èdè Yorùbá wọn fi kọ. Àmọ́ tẹ́ǹtì èsè mùsùlùmí bá rí lẹ́tà yẹn, yóò believe wípé ní Arabic ni wọ́n fi kọ nǹkan sóhun, which means Yorùbá ni, but wọ́n yọ látara Arabic lẹ́tà. So àwọn Haúsá ti ń rí kinní yẹn lò. Wọ́n á kọ Jimoh Ahmed ẹlẹ́lu, ẹ káàbọ̀. Wọ́n lè kọ bàbá mi, bàbá tí alimọ̀dì bá bá bàbá tí a bá bàbá mi kẹsàn-án yá àmọ̀dì mi bàbá mi. Bí wọ́n ṣe máa wọ́n ti ń lò, àwọn Haúsá ti ń lo tiwọn ti pẹ́. Yorùbá náà ní táwa náà ń lò. Tí bá fẹ́ kọ lẹ́tà sí yẹn nísìnyí pẹ̀lú Arabic letter, tó sì jẹ́ pé Yorùbá ní ó mọ̀ kà jáde, mo lè kọ́. Tó bá kọ sí mi, màá lè kà á. So àwọn kìíní yẹn ti wà ní ilẹ̀ Haúsá. Èèbó dé ló fi jẹ́ pé ńgbà tí èèbó dé, wàhálẹ́kùn sàlá Lateef Oríyọmí Bashir, ló fi jẹ́ pé ńgbà táwọn èèbó dé, èèbó tẹ́ bá wò wọ́n kàn ọlá wọ́n bá wa níran ọ̀tọ̀ọ̀tọ̀. Wọ́n bá Haúsá lọ́tọ̀ pé èdè kan ni wọ́n, wọ́n bá Yorùbá lọ́tọ̀, wọ́n bá Ìgbò lọ́tọ̀, wípé èdè ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ń sọ, àmọ́ a fẹ́ sọ wọ́n di ẹyọ kan ṣoṣo. So ni wọ́n fi rí àwọn Haúsá gẹ́gẹ́ bí aṣáájú pé nǹkan yé àwọn eléyìí, ni wọ́n fi gbé ìjọba Nàìjíríà lé Haúsá lọ́wọ́. So tiye ni wọ́n fi gbé lé wọn lọ́wọ́. Adesegun Samson, so when the Arab formed government in Katsina through Mali, as we have said, on what constitution is not through this your Quran that has so many faults? Ìwọ lọ rò pé Quran ní fault, ọlá pé ọpọlọ rẹ ò tí ì gbé ni. Adéṣẹ́gun, ọpọlọ rẹ ò tí ì gbé ni. Quran ní the complete tó jẹ́ ìwé ẹ̀sìn, the most completed, tí ò lábà wọn, àfi tẹ́yìn bá lọ yọ àbá wọn téèyàn fẹ́ fi bà á jẹ́. So ti yé. So ẹja máa bá ọ̀rọ̀ wa lọ. Adéṣẹ́gun Samson, tó bá ní ìbéèrè yín padà dán ọ lóhùn, má distract mi. Tó ti yé. So ní Haúsá fi wò wípé ìran ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn ìran eléyìí, àbí èbójàre lòyìnbó fi wò pé ìran ọ̀tọ̀ọ̀tọ̀ ni àwọn eléyìí, ẹ jẹ́ ká gbé ìjọba fún wọn kán jọ máa ṣe papọ̀. Tẹ́ ẹ bá wo ìjọba Nàìjíríà, Haúsá ni wọ́n gbé mùdùnmúdùn rẹ̀ lé lọ́wọ́ o. Ká mọ́ ṣàì ka àwọn ìjọ ìran yòókù kún ni wọ́n fi mú àwọn bàbá Awólọ́wọ̀, àwọn Nnamdi Azikiwe. So gbígbé tán gbé ilé Haúsá lọ́wọ́ yẹn, òun ló fún opportunity, ló fún Haúsá ní opportunity dòní, ló fi jẹ́ wípé ní àwọn ni wọ́n ń rule wa jù ní Nàìjíríà. Tẹ́ bá ka president tó jẹ jù, àwọn ni. Tẹ́ bá ka state tó wà Nàìjíríà, state wọn ló pọ̀ jù. So ti yé, gbogbo nǹkan tó jẹ́ ìfàní Nàìjíríà, ọ̀dọ̀ wọn ló pọ̀ sí jù. Ṣe get? So wọ́n kàn mọ̀ọ́mọ̀ gbé ìjọba wá ní ilẹ̀ Yorùbá láti fi Èkó ṣe federal capital, but Haúsá gangan ní lo ìjọba lé wa lórí, ní kíní ní lò lé Yorùbá lérí, tọ́lá àwọn kan ti ń yọ mí kúrò lára wọn. So kí la fẹ́ lò ní wípé nínú òfin tí wọ́n lò nígbà náà as a judiciary, sharia ni.
Ìjọ wo la wá gbọ́ nínú ṣẹ̀ríà rí wípé níjọ́ tí wọ́n ti ń lo ṣẹ̀ríà bọ̀, wọ́n gé ẹnìkan lọ́wọ́, wọ́n gé wọn lápá, wọ́n gé wọn lẹ́sẹ̀, èyí tẹ̀ fi ń blackmail ṣẹ̀ríà law nísìn? Ta la gbọ́ rí wípé wọ́n fi ṣẹ̀ríà gé lọ́wọ́, wọ́n pa, wọ́n fi ṣẹ̀ríà pààyàn, wọ́n ní kán lọ pa? Ìkan tiẹ̀ lọ kọ sí abẹ́ comment wípé ẹ Deborah tí wọ́n pa ní Sokoto, pé ṣe bí ṣẹ̀ríà ni wọ́n fi pa. Mo ní sẹ́rí tí wọ́n kọ́ rí lérí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá yìí ni pé ní èèyàn tó ní làákàyè òfin, èèyàn tó ní wọ́n jẹ́ gbé lẹ̀ kó má dàbí èébú, èèyàn tí ó lajú kò pọ̀, tí wọ́n wà educated àmọ́ wọ́n civilized, àbí kí n sọ pé èèyàn tó kàwé pọ̀ tí ò yé, because mo kàn máa ń wo comment ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Kódà ìgbà case fọ̀tó tá a mú nílọrin, mo kàn ń rí àwọn ọ̀rọ̀ tẹ́lómi kan ń sọ, ẹ kinní kan ń bọ̀ wá lọrin, kinní kan ń bọ̀ wá lọrin, àwọn ajàfẹ́tọ̀ ń bọ̀ wá. Mo wá pé sáwọn ajàfẹ́tọ̀ wọn ò mòfin ni? Sẹ́gẹ̀tì sí ajàfẹ́tọ̀ wọn ò mòfin ni? Ó jẹ́ kí n mọ̀ pé illiterate pọ̀ nísìnyí báyìí. Lára àwọn fọ̀tò nísìnyí báyìí, ìkan ń bẹ ní ẹ̀wọ̀n láti jó ní nísìnyí báyìí, tó jẹ́ pé irú ẹ̀ṣẹ̀ tí fọ̀tò ṣẹ̀ tó yẹ kó ti kẹ́kọ̀ọ́ náà lòun náà tún ní ò tẹ̀lé. Ó yẹ kó kẹ́kọ̀ọ́ lára fọ̀tò, kò kẹ́kọ̀ọ́ lára fọ̀tò, òun náà ń bẹ lẹ́wọ̀n nísìnyí. Fọ̀tò kó tún lọ mí announcement nu yóò lọ mí léyìí tí ò ní bọ́ mọ́. Ebi gbà ebi ariwo àmọ́ ìmọ̀ jáde mọ́ sọ, mọ́ pariwo, mọ́ pariwo, mọ́ ṣe kínní ló jẹ́ kí fọ̀tò bọ́ mbẹ́. Ńgbà wọn bá gbé tẹ́nìkan kan sọ̀ kankan lé rẹ̀ tó yá wọn náà ni wọ́n pa. Ebi fọ̀tò ní pariwo nísìnyí pé ìkan lára àwọn mọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ láti jẹ́ yìí ta lẹ́rí tó yà sí. Òun rò pé bí fọ̀tò ti gba mọ́tò, òun náà gba mọ́tò ni. So ẹ kàn fi ìyà jẹra yín níbi àìmọ̀fin, ẹ̀ẹ́dẹ̀ béèrè, ẹ sì rán àwọn tá a kọ yín ẹ̀ gbà. Amina alápẹ́ Ramat, Ọlọ́run wà pẹ̀lú yín, Ọlọ́run bá ń kún yín, yóò ràn yín lọ́wọ́ sí i. Bárúkọ́lá nàbì. Ṣẹ́gẹ́t nígbà tẹ́nìkan kò pariwo pẹ́nìkan kan bẹ́ẹ̀ bì kan ní ẹgbọ́n kankan ibi tí ó jẹrà sí lóde òun kákan ra fẹ́ fún yín báwọn fẹ́rẹ́. So ṣẹ̀ríà, kí ni ṣẹ̀ríà gangan? Tí wọ́n bá ní ṣẹ̀ríà court, kí n tẹ̀ tó lọ, ìkan béèrè lọ́wọ́ mi pé èmi wà nílọrin, mo ń sọ pé kí ṣẹ̀ríà court wá come and stay in Yorùbá land, ṣé àwa lò nílọrin? Mo wá rí i pé oh my God, oh my God, báwo làwọn èèyàn ṣe daft báyìí? Ṣẹ̀ríà court ní bẹ nílọrin láti yí ẹ̀wò tiẹ̀ ní the first grand kadi nílọrin tó jẹ́ kíni ṣẹ̀ríà jẹ́ ń tẹ̀ wò. Ṣẹ̀ríà court ti ń exist láti lọrin láti 1970 something. Jẹ́ ń wò. Ṣẹ̀ríà court ó ti wà nílọrin láti 1970 ló ti wà, tí Alhaji Abdulkadir Oríire tó jẹ́ pioneer grand kadi fún Kwara State Sharia Court of Appeal. Ìjọ lẹ wá gbọ́ láti 1970 yẹn tí Sharia court ti exist nílọrin? Ìjọ lẹ gbọ́ wípé wọ́n wá mú Christian kan wá bẹ̀ wá pa? Àbẹ́ gbọ́ wípé wọ́n mú ẹlẹ́bọ̀ kan wá bẹ̀ wá parí? Sharia court ò sí fún ẹlẹ́sìn míì, yóò máa ṣèdájọ́ láàrin mùsùlùmí sí mùsùlùmí ni. Oh my God, wow, báwo làwọn èèyàn ṣe ponú báyìí? Ah! Tó bá ní sharia court, kò ní kò kan kírísítẹ́nì, kò kan kírísítẹ́nì. Sharia court kò kan oníṣẹ̀ṣe. In tó kí sharia court ń dì ní pé ìdájọ́ láàrin mùsùlùmí sí mùsùlùmí. Kí ni problem ti yín pẹ̀lú yẹn? Àmọ́ àìmọ̀kan àti àìlajú ń da ọ̀pọ̀lọpọ̀ láàmú. Sharia court ti wà nílọrin láti 1970.
Ní Sharia court ti wà nílọrin. Ó dẹ̀ dùn mí tí mi kí ló tí kí ni n ṣe báyìí. List of Kadi in Kwara State Sharia Court, ó ní mo fẹ́ wà. Eh? Nílọrin, the pioneer Grand Kadi, òun ni mo fẹ́ wà. Mo fẹ́ wo yí ẹ̀ tí bàbá wa Abdulkadir Oríire tí wọ́n jẹ ni. Kí ni yóò dẹ̀ gbé wá? Network púọ̀ lérí fóònù yìí ni. Sharia court tó ti wà ti pẹ́ nílọrin lèyí ń challenge mi sí pé kẹ́mi ó jẹ́ pé èmi ò ṣe jẹ́ wọ́n dálẹ̀ ní Kwara State. Sharia court ti wà ní Kwara State ti pẹ́, kò sì ṣèdájọ́ kankan lérí pé ẹ lọ́ọ́ pa ẹlẹ́sìn míì, ẹ fìyà jẹ ẹlẹ́sìn míì. Kódà tí wọ́n bá gbé case lọ Sharia court, tí Sharia court bá rí wípé ẹni yẹn ò kì í ṣe mùsùlùmí, wọn ò nílò sharia yẹn lórí ẹ̀. Wọ́n á ní nítorí pé kì í ṣe mùsùlùmí, ìwọ tó jẹ́ mùsùlùmí ni kò ṣe sùúrù pẹ̀lú ẹ̀. So ìwọ orí pọ́ ọmọ ni mọ̀mọ́ ṣe bẹ́ẹ̀, mọ̀mọ́ lọ lé ní tí wọ́n ṣe fún un. Ẹ bá mi share program yìí ni o. Tẹ bá share rẹ̀ ni mo jẹ́rìí àwọn èèyàn mi ó ti wọlé síbí. Ẹ bá mi share rẹ̀, ẹ dákun. Sharia court, wọ́n wá sọ ọ́ di bíi pé ibì kan tí wọ́n ti mọ géèyàn lẹ́sẹ̀, géèyàn lórí ni. Ṣé wàá rí ẹjọ́ wá sọ fún yín o, nǹkan méjì ló fa àtakò Sharia court yìí. Alákọ̀ọ́kọ́, àwọn tí wọ́n takò, wọ́n display ignorance torí àìmọ̀kan wọn, torí wípé èmi ò ríbi tí Sharia court ti àgbà tó ti gbà affect ẹlẹ́sìn míì. Kò affect yín rárá. Kí n ti yín, wọ́n gbé ilé ẹjọ́ kan kalẹ̀ tí ó mọ̀ ṣèdájọ́ láàrin mùsùlùmí sí mùsùlùmí. For example, bóyá ẹ̀gbọ́n kan nísìnyí nínú àwọn àtàwọn àbúrò rẹ̀, wọ́n jọ jọ ogún òbí wọn. Ẹ̀gbọ́n jẹ́ ẹ̀gbọ́n, òun kó gbogbo ogún tán yányán. Sharia court ní ó bá wọn sọ pé Islam ò fẹ́ bá gbogbo tí bá ti ń jẹ́ ọmọ ọkùnrin nínú ọmọ lizakari misla asin sayeni ni, ọkùnrin ó máa mú méjì, obìnrin ó máa mú ẹyọ kan, bí Quran ṣe sọ. Ní tí Sharia court wá yanjú nù, òní jẹ́ kó sí ìyànjẹ láàrin ọmọ ìyá, ọmọ bàbá, lérí pé bóyá wọ́n bàbá wọn fi àwọn ogún kalẹ̀, ẹnìkan wá fẹ́ jẹ gàba lé gbogbo ẹ̀, wọ́n á bá wọn ṣíà rẹ̀ tí wọ́n pín ní tí ò ní dààmú, tí ò ní mú wàhálà dání, tí ò sì ní máa sógun nú ẹbí. Ilé mi ní sí báyìí nílẹ̀ Yorùbá, wọn ò jẹ́ kọ́ ọmọbìnrin ó jogún. Ọmọbìnrin dẹ̀ ní right. So Sharia court ní ọ̀yọ́ pé ọmọbìnrin ní right láti jogún bàbá rẹ̀, kò kàn ní tó tọkùnrin ni, torí pé òun ò lọlé ọkọ tiẹ̀, tọkọ rẹ̀ bá kú yóò jogún ọkọ. So ti yé? So ìwọ̀nba ló ní nínú ogún ti bàbá. Ọkùnrin máa máa mú méjì. For example, nísìnyí báyìí, yẹn bímọ méjì, bàbá wọn fi 30,000 kalẹ̀, wọ́n á fún ọmọkùnrin yẹn ní 20,000, wọ́n á fóbìnrin ní 10,000. Lizakari misle ansu Hussein. Ní tí Sharia court wà fúnnu. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n á máa yanjú ọ̀rọ̀ divorce. Tó ti yé? Ọ̀rọ̀ divorce, bóyá ọkọ àtìyàwó fẹ́ kọra wọn, Sharia ò ní allow láti kọ obìnrin níkọ̀ bí ìgbà téèyàn fẹ́ kọ ewúrẹ́. Wàá kọ obìnrin due process. Ọ̀nà téèyàn sì ń gbà kọ obìnrin nínú ṣẹ̀ríà, tán bá gbé kalẹ̀ fún yàn, ìyàwó yẹn gan ẹ lè mọ́ padà kọra yín mọ́. Ẹ wo bí divorce pọ̀ náà nílẹ̀ Yorùbá. Tí ṣẹ̀ríà court bá wà, ẹlòmíà kàn kọ obìnrin lẹ̀, á dẹ̀ ní jáde kó nílé mọ́ lọ, wọ́n á dẹ̀ lé obìnrin yẹn jáde bẹ́ẹ̀. Léyìí tí ṣẹ̀ríà ni ó láwọn processing, ó léye oṣù tí ó lò nínú ilé tó fi ṣe ìdá rẹ̀ kó tó lè jáde. Ó láwọn ẹ̀tọ́ kan tóbìnrin ó gbà lọ́wọ́ ọkọ, ó láwọn ẹ̀tọ́ kan tóbìnrin ó ṣe fọ́kọ rẹ̀ tí wọ́n fi dìpáàtì wọn pé tọ̀ ńgbà tẹ́tí wálẹ̀ fẹ́ra yín mọ́, ẹ̀ mọ́ lọ nírọ̀rùn àti àlàáfíà. Wọn ò ní sáré tú wọn ká anyhow. Ẹ́ Kúnlé, sí ẹ̀rù ń bà yín ni? Mo ní ṣe Yorùbá ni yín àbí Haúsá? Fúlàní, Fúlàní Ìlọrin sámú. Kí ní bà mí lẹ́rù mẹ́?
Ìráyè ìfẹ́ kọ́ ọmọ distract mi ni. Ẹni tó bá lọ́pọlọ gan, tó ní làákàyè, kì í distract yẹn, máa ju question wá ní time tí yẹn bá ń sọ̀rọ̀ lọ́wọ́. Ara nǹkan tí ó pọ̀ nílẹ̀ Yorùbá ni, ó ti pọ̀ jù. Àwọn tí ò ní làákàyè ti pọ̀ jù. Ibi comment lẹ́tì mọ̀ wípé ní ìyẹn tó ṣe èrè lórí pọ̀ gan. Wàláì, ẹ wo ọ̀rọ̀ ganujọ́ òní nísìnyí báyìí, ọ̀rọ̀ tí ò le rárá, tó yẹ pé Wàsíù níbi tóun ti ṣe mistake, Mufti wọ́n níbi tí wọ́n ti ṣe mistake, bí wọ́n ṣe já àfa wa tó. Àwọn àfáà tí wọ́n lọ bẹ̀ lọ ganú tòótọ́ náà, wọ́n níbi tí wọ́n ti ṣe mistake, tá a kàn rọra yọ tẹníkálùkù fún tí ò dẹ̀ ní wàhálà nú. Àkànlá ń ráwọn comment mi ò ní àwọn ẹlòmíì kan gbé kámẹ́rà jáde báyìí, wọ́n á sì máa sọ̀rọ̀ pẹ̀lú àìní làákàyè. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh, Teslim Magaji. So tí wọ́n bá ń sọ̀rọ̀ ṣẹ̀ríà nílẹ̀ Yorùbá wípé wọ́n fẹ́ gbé ṣẹ̀ríà wá, kò fi ibi kankan affect ẹ̀sìn mi. Ẹ̀ mọ́ wá ní ìran méjì ní ń tako ṣẹ̀ríà yẹn. Alákọ̀ọ́kọ́ òun ni àwọn aláìmọ̀kan, ignorance, aláìmọ̀ kankan nípa tí wọ́n ń pè ní ṣẹ̀ríà yẹn, wọn ò dẹ̀ wádìí nípa rẹ̀, wọn ò dẹ̀ béèrè tí Quran ní fásitì àlọ́ àlà zikiri in kuntum la ta'lamun, tẹ́ ẹ̀ bá nímọ̀ ẹ lọ béèrè. Wọn ò nímọ̀ nípa rẹ̀, wọn ò dẹ̀ béèrè, wọn ò béèrè. Àwọn kan nu wọn ò mọ̀ ni, kìí ṣe pé nǹkan kan kò yé wọn ni. Irú àwọn báwọn ní wọ́n ṣe gbọ́ lẹ́nu wa yìí nísìnyí báyìí, wọ́n á wá ronú sí pé sóòdodo làfáà yìí dẹ̀ ń sọ sá, wọ́n á tún béèrè lọ́dọ̀ ẹlòmíì. So wọ́n wá rí i pé ní ọ̀rọ̀ yẹn jọra wọn, ó ṣe déédéé ara wọn, àwọn náà ò ní bá wọn takò mọ́ nírú àwọn bẹ́ẹ̀. Àwọn ẹlẹ́ẹ̀kejì, kò sí ní tẹ́ ẹ lè wí fún àwọn hatred Islam onídààmú àwọn onídààmú ẹlòmíì. Hatred Islam, ẹlòmíì ò fẹ́ gbọ́ kí ni wọ́n ń pè, tó wá gbọ́ pé àwọn Islam ni, àwọn Islam náà fẹ́ ṣe kíní kan, kò fẹ́ gbọ́. Nítòsí jẹ́ Nàìjíríà ní progress nu. Kódà mùsùlùmí tí ò bá fẹ́ gbọ́ ohùn Kírísítẹ́nì, mùsùlùmí tí ò fẹ́ gbọ́ ohùn Kírísítẹ́nì, mùsùlùmí yẹn kò ní làákàyè ni. Mùsùlùmí tí ò fẹ́ gbọ́ ohùn ẹlẹ́bọ kò ní làákàyè ni. Ọ̀tọ̀ọ̀tọ̀ ní bí tẹ́ẹ̀tì máa sọ̀rọ̀ ẹ̀sìn ọ̀tọ̀ ọ̀tọ̀ ní ìjọmọ̀ ìyá inú ìlú, ìjọmọ̀ ìyá àdúgbò, ìjọmọ̀ ìyá èdè, ìjọmọ̀ ìyá inú ìran kan náà. Sẹ́tígẹ́ẹ̀tì. So gbogbo àwọn nǹkan yẹn, Kúnlé, ẹ lákàn, ẹ bá ń ṣe iná àtẹnà kan fún Kúnlé yìí, kọ́lọ́hún ó bùn ní làákàyè. Èmi mo gbọ́ Fúlàní tí n bá sọ ò gbọ́, kò wúlò fún ẹ. Báwo ni màá ṣe máa waste nǹkan tí ò lè wúlò fún ọ? Mo gbọ́ Fúlàní, àmọ́ Ọlọ́run ò bùn Kúnlé yìí ní làákàyè. Ẹ wo comment, àwọn comment, àwọn childless attitude, gbogbo àwọn tí wọ́n á pọ̀ ní bẹ́ẹ̀ ṣe pọ̀ nu, bẹ́ẹ̀ ṣe pọ̀ nu. Bóyá ẹsẹ̀ dé Fúlàní fún wa ká gbọ́. Ẹ wò kan, sẹ́mi tí mo pera mi níran kan, ókè tí n bá tiẹ̀ gbọ́, tí n bá pera mi níran kan, ṣé kọ́kọ́ ń dùn ọ́ ni pé mo dìnnà ìran rẹ, àbí dandan ni kí gbogbo á jẹ́ kan náà? Ẹ́ so bó ṣe yí ọmọ náà, Ọlọ́run ó bá wa bọ̀ ńlá káyì. Kúnlé, gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí nísìnyí báyìí, education là ń fi ń sọ̀rọ̀, à ń sọ̀rọ̀ pẹ̀lú ẹ̀kọ́ ni, làákàyè là ń lò. Òun kàn bọ́ sábẹ́ comment nǹkan tó bá ti rówó ra data, bá ti rí 1 gig rà, ó ti tán, wọ́n á kàn bọ́ sórí kínní. Ara àwọn tá à ń ròyìn nu, hatred ẹ̀sìn làwọn gbé wá. Gbogbo ẹni tó bá tó wá ń gbé hatred ẹlẹ́sìn míì sẹ́mi, kódà mùsùlùmí tí bá ń gbé hatred ẹ̀sìn míì sẹ́mi, ó yìí ṣe mùsùlùmí, ẹranko ní ọ́, ọkàn ń jẹ́ Muslim by name ni. So ti yé ẹ ṣe mọ̀ pé mò ń ṣe fídíò lọ́wọ́, kí ló dé? So nídìí eléyìí, gbogbo orú àwọn nǹkan yẹn, ọ̀rọ̀ ṣẹ̀ríà kò níbi kankan tó fi affect ẹ̀sìn mi o. Ìdájọ́ ṣẹ̀ríà ó máa wà lérí mùsùlùmí sí mùsùlùmí ni. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó máa ń ṣe jù ní ṣẹ̀ríà court náà ni ọ̀rọ̀ property. Property ti sọ lémi ìdáwòrò níbi ìjà ogun. Ẹlòmíì wọ́n ti fẹ́ para wọn tán nínú ìdílé mi nígbà tẹ́gbọ́n bá ní òun nìkan lòun ó jẹ gbogbo ogún, Àbúrò mi ń bẹ, òun nìkan ló dá ìyá dé torí pé ó ní power ju àwọn ẹ̀gbọ́n ẹ̀ lọ. So ní tí ṣẹ̀ríà court máa bá wọn yanjú nu ọ̀rọ̀ divorce, bó ni divorce ò sí ní sábà máa ṣẹlẹ̀ láàrin lọ́kọ-láyà, ṣẹ̀ríà court máa bá wọn yanjú ẹ̀. Èyí tó bá yẹ kí wọ́n tú wọn ká, wọ́n á tú wọn ká pẹ̀lú ìrọ̀rùn tí ò ní mú wàhálà dání. So ní tí ṣẹ̀ríà court ń tó wà fún nìyẹn, kò lọ́nà kankan. Gbogbo àwọn tó ń sọ pé ní wọ́n wá gbé ṣẹ̀ríà wálẹ̀ Yorùbá, wọ́n wá máa gé wa lọ́wọ́, wọ́n máa gé wa lẹ́sẹ̀. Ókè nínú ṣẹ̀ríà gan, ìlú tó ti ń lo ṣẹ̀ríà kan tó yẹ pé gbogbo wọn mùsùlùmí ni wọ́n, èèyàn tí wọ́n bá gé lọ́wọ́, gé lẹ́sẹ̀ gan, kí ló ṣe? Ṣé bí nǹkan tó jẹ́ kí ìwà àbàjẹ́ ó dínkù láwọn kọ́ńtì mùsùlùmí yẹn nu? Nígbà wọn ti mọ̀ wípé náà bá ṣe aburú yìí, ní tó ṣẹlẹ̀ ni olórí mélòó ni. Ok, tó bá sọ pé ṣẹ̀ríà nísìn, ká máa lo ṣẹ̀ríà ní gbogbo Nàìjíríà nísìn, káwá ni wọ́n ti ẹ̀ ń lo òfin gígé èèyàn lọ́wọ́ àbí òfin pípààyàn, wọ́n wá mú ẹni tó pààyàn nísìn, wọ́n pa padà, sábúrú ni wọ́n ṣe fẹ́ni tí wọ́n tó pààyàn tán pa wọ́n ṣe dáadáa fún ìlú ni. Ẹ̀rù ó ba ẹlòmíì náà láti pààyàn. Ẹni tán bá gé lẹ́sẹ̀ torí pé wọ́n gé ẹnìkan lẹ́sẹ̀, aburú tẹ́ni tí wọ́n gé lẹ́sẹ̀ ṣe, òun náà ò ní fẹ́ ṣe torí kò ní fẹ́ kí wọ́n gé òun lẹ́sẹ̀. Tó ti yé? So nídìí eléyìí, kẹ́límọ̀ ṣẹ̀ríà yẹn, ìtumọ̀ ṣẹ̀ríà is an Arabic word. Ìtumọ̀ rẹ̀ ni pé òfin. Sódà kí ló máa lòfin ni. Tó ti yé? So nídìí eléyìí, pẹ̀lú ògo Ọlọ́run, a tún máa tẹ̀síwájú lórí ọ̀rọ̀ rẹ̀ tí a bá rí àwọn comment míì náà, torí mi ò ní interest lérí àti sọ̀rọ̀ yìí tẹ́lẹ̀, àmọ́ fọ́tò tí mo repost lánàá yẹn, fídíò tí mo repost lánàá yẹn, tí mo wá padà wá ń gbọ́ nínú rẹ̀, tí mo rá àwọn comment nínú rẹ̀ tí ò bá làákà ẹ̀ mú, ló jẹ́ kí n gbogbo àwọn èèyàn nídìí kéèyàn sí wọn níyè. So ní kókó ní tá a wá sọ̀rọ̀ lé lórí lónìí ni wípé ṣẹ̀ríà, tó máa ń sọ̀rọ̀ ṣẹ̀ríà, ṣẹ̀ríà ò ní nǹkan kan ṣe tó fẹ́, kò láburú kankan tó fẹ́ ṣe fẹ́ lẹ́sìn míì. Ìdájọ́ láàrin mùsùlùmí sí mùsùlùmí ni. Tó ti yé báwọn, láti ká má fi mọ yanra wa jẹ. Ìdájọ́ láàrin ọkọ láyà tí wọ́n fẹ́ kọra wọn, bó ni wọ́n ṣe ní kọra wọn bí ẹran kàn fẹ́yàwó nísìnyí báyìí, ó sì lé jáde nínú ilé. Ọkùnrin míì parọ́ mọ́yàwó ilé ẹ̀ ni ipò yàlè tí ò ní evidence lọ́wọ́. Ṣẹ̀ríà ló sọ fún wọn pé àwọn evidence tá a lè fi mú yàlè yàlè ní ò lè kàn sọ fún yàn pé yàn yàlè anyhow. Kí ni evidence rẹ? Wọ́n á ṣe on a due process. Ṣẹ́dígẹ́tì báwọn? So nídìí eléyìí, àwọn ìran méjì tó wọ́n ń tako ṣẹ̀ríà, alákọ̀ọ́kọ́, àwọn tí ó mọ kí ní jẹ́ ṣẹ̀ríà, tí wọ́n kàn rò wípé wọ́n mọ̀ gbé, wọ́n kàn mọ̀ pààyàn náà ni, wọ́n á máa gé èèyàn lórí ni, wọ́n á máa bẹ́ẹ̀yàn lọ́wọ́, wọ́n á máa gé èèyàn lọ́wọ́ ni. Àwọn yìí wọ́n ṣe àìmọ̀ ni, wọn ò mọ̀. Ẹja jẹ́ kí wọ́n mọ̀ wípé ṣẹ̀ríà law kì í ṣe báyẹn, kì í ṣe pé géèyàn lọ́wọ́, pààyàn ló wà fún. Káwọn yìí wọ́n mọ̀. Àwọn ẹlẹ́ẹ̀kejì tí mo mọ̀ tá a lè rí bá sọ̀rọ̀, àwọn ẹni tán gbé hatred Islam sẹ́mi. Hatred Islam ni wọ́n gbé sẹ́mi, torí wípé tí ṣẹ̀ríà yìí bá dé, kò kàn yín, wọn ò lè lò lórí yín. So ti yé báwọn? Insha Allah. Sábóyárò Abibullah, ẹ káàbọ̀. Ọlọ́run ṣàlékún dáadáa, ẹ kúṣẹ́ ládàá, Ọlọ́run ò ní fi yín lẹ́ngbà kọ̀ọ̀kan. Ẹ̀yin náà bá wa share program yìí. So summary tí a wá sọ nìyẹn. Nísìnyí báyìí, a máa fi àsìkò yìí, a máa fi dágbére fúnra wa fún dédé tàsìkò yìí náà pé aza wasalaamu alaykum wa rahmatulah.